Irọ́, àṣírí wọn ti tú. Gbogbo nǹkan tó ń bò ní gbogbo ìlú ti mọ̀.
Ẹ dúró náà, ẹ̀gbọ́n mi, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ̀gbọ́n mi. Ah, ah, ẹ sì ń tẹnumọ́ pàṣírí wọn ti tú. Àṣírí wọn wo ló tú?
Àlejò lásán nìyàn Adé.
Ẹ̀gbọ́n mi, tókítókí àna ọ̀gbìn ṣèbó rẹ̀ yín tímọ́tímọ́ lẹ pé yàn Adé. Báwọn ará àtàbà tiẹ̀ wá ń sọ, ṣèbẹ́yìn ló yẹ kẹ́ máa gbèjà rẹ̀, ẹ̀yin lẹ tún wá wà níbí lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn.
Ẹ ṣé ọ̀dàrà ta ni mo lọ ni? Ṣé báàbúrò mi ni ẹ? Ṣé mo bá ọ sọ̀rọ̀ tí ni? Àní nǹkan tí mo gbọ́ ni irọ́ náà ń pa, olè ni wọ́n, olè.
Ẹ̀gbọ́n mi, ṣe lè sọ lójú ẹ̀?
Àbúrò mi ni ọ́, ìyìn lè sọ lójú rẹ̀, àwọn olè ni wọ́n, olè ni wọ́n.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín?
Etí mi.
Ẹ̀gbọ́n mi.
Etí mi.
Ẹ̀gbọ́n mi. Tí ò ṣe pé.
Etí mi o, etí mi. Yẹ́! Nǹkan kò ṣe mí o, wò gbà wọlé.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò.
Ẹ̀gbọ́n mi.
Rádaràda, alábòsí, ẹ̀wọ̀n tó pera rẹ̀ lọ́rẹ̀ẹ́ mi tó ń bá wọn tẹnu bọlẹ̀ kiri. Mi bí bọ́rọ̀ bá rú lójú yóò sì pè mí, yóò bí mi, àmọ́ rọ̀ o, àbòsí yìí ní sá.